Fẹ́jẹfẹ́jẹ orí ẹ̀sìn. Àfẹní bá ṣe tiẹ̀ bọ́lá ṣe pé ká ṣe. Ṣé rí àkọ́kọ́ ẹ̀sìn mùsùlùmí ìtọ́wì ń bò ń bọ̀ láti Mali, Ọ̀yọ́ rò dé sí.
Ọ̀yọ́.
Ọ̀yọ́ ló dé sí lákòókò ọba Aláàfin Ṣàngó. Mọ́sálásí àkọ́kọ́ yọ ọkọ́ ó wà lọ́yọ̀dé ni. Àwa Yorùbá nù a máa ń gbàlejò, ṣùgbọ́n wọn fi ibi sólórí àwọn olè, àwọn ọ̀lẹ, àwọn rẹ̀ yí mọ́ wa lọ́wọ́. Bó ṣe wà ní ẹ̀sìn mùsùlùmí ló wà ní ẹ̀sìn ìgbàgbọ́. Ńgbà ẹ̀sìn ìgbàgbọ́ máa dé, ojú omi rò bá dé. Mo sì dárúkọ bẹ́ẹ̀ náà lé ní o. Ńgbò máa dé, Ẹ̀gbá rán dé sí kọ́mú gbàgbọ́ wá. Ọ̀dọ̀ olórí ogun Ṣódẹkẹ́ lẹ́gbàá ó rán mú gbàgbọ́ wọ̀. Ta ló wà mẹ́yẹ? Ok, màá ṣe rántí ibi tó àwọn onígbàgbọ́ bá wọlé. Kí mo fẹ́ máa rí pé àtẹ̀sìn gbàgbọ́, àtẹ̀sìn mùsùlùmí, àwa Yorùbá rè ṣe atọ́kù rẹ̀. Ọmọlúwàbí ra fi ṣe. Ìdí tó fi ń pe àwọn mùsùlùmí ní onímọ̀lẹ́rẹ́ yẹn, ẹ̀sìn tó wọlé láti Mali lẹ́yìn ẹ̀rọ kọjá sókè ọya. Ṣé nígbà tí àwọn àṣetánì Sókótó dé, Sultan of Sokoto, àwọn ìran Ọ̀túnbàdà Fódíò, gbogbo alamọ̀tọ̀ yẹn bẹ́ẹ̀ ní ìmọ̀. Ẹlẹ́bọ náà ni wọ́n pe àwọn adarí ẹ̀sìn mùsùlùmí òdodo nílẹ̀ Haúsá. Wọ́n tó jẹ́ ọmọ wọn gbà nítorí àti gbalẹ̀ ní, nítorí àti gborí mọ́ wọn lọ́wọ́ ni wọ́n máa tọ́ wa. Ẹ gbọ́, ẹlẹ́bọ ló pè wọ́n o, kó tó pa wọn lórí wọn dànù o. Tó bá ṣe ní tó bá ṣe ní ọba, gbọ́dọ̀ gbàgbé bẹ́lẹ́ o, olóṣèkú ní gbogbo àwọn ìran Haúsá mẹ́fẹ̀ẹ̀fà tó ń darí. Ẹni tí ò gba Fúlàní lálejò nù wọn, Bọ̀rọ̀nù, Ṣéwù of Bọ̀rọ̀nù, ìran bàbá Ṣéwù Bọ̀ọ̀nù kò gba Fúlàní lálejò lọ́jọ́ náà, ọ̀ nìkan ṣoṣo ṣẹ́kù. Ìyẹn ló yẹ pé lẹ́nu Ṣéwù of Bọ̀ọ̀nù lẹ́ ń gbọ́. Ẹlẹ́tọ̀jẹ́ ní àwọn ọmọ Padà Fódíò, ọ̀hún ṣe mùsùlùmí, terrorist ni wọ́n. Terrorist ni wọ́n. Gbogbo ọ̀tá ìsọ̀kó sọ̀rọ̀ yẹn, àwọn terrorist ni wọ́n yẹn. Ọ̀hún ṣe mùsùlùmí. Àwọn onímọ̀ lílé nìyẹn. Trump yẹn máa dáfẹ́ ìjà fún wọn. Trump ní sí gbogbo, ó ní list gbogbo wọn. Ó sì máa pa gbogbo wọn. Gbogbo ló máa pa. Gbogbo ní Trump sì máa pa. Kò tí ráyè tí wọ́n ní. Bọ̀ tó mọ̀ wọ́n. Understand? Ìyẹn lọ bẹ́ẹ̀. Jẹ́rí bá ṣe ń hùwà bí ìgbà tí èèyàn fẹ́ bí ajá lórí, akọ́kọ́ sọ lórúkọ burúkú. You call a dog a bad name before you hang it. Policy tó wà ṣètánì Ọ̀túnmọ̀dà Fódíò Sókótó. Àwọn ní conquest of Nigeria lọ́lọ́ nìyẹn. Akọ́kọ́ pè lẹ́lẹ́bọ àwọn apààyàn. Àwọn akẹ́lẹ́ olórí burúkú. Ìran apànìyàn. Ṣẹ̀ṣà mi. Ẹwà olórí burúkú tó wá sí Nàìjíríà lọ́jọ́ mẹ́ta yìí. Tó yẹ pé tí ò bá sí pé Trump bá wa pa ọ́ tọ́ ni kí lẹ wá ṣe, ọ̀nà wọn lọ sí orí Nàìjíríà, òun fẹ́ lọ pa ẹlẹ́bọ, ṣọ̀pọ̀nà ló máa pa wọn.
Àṣẹ, àṣẹ.
Wọ́n á kọ́kọ́ sọ ọmọ ẹlòmíì alálàáfíà ẹlẹ́sìn re, Á pè wọ́n lẹ́lẹ́bọ, á pè onígbàgbọ́ ní ẹlẹ́bọ. Kéèyàn máa pọmọ lẹ́yìn Jésù Kristi lẹ́lẹ́bọ, ṣé ẹ gbọ́ lórí burúkú ni wọ́n?
Olórí burúkú ni wọ́n.
Kéèyàn wọ ẹni tó máa pè lẹ́lẹ́bọ kó má rí, kó jẹ́ ọmọ lẹ́yìn Kristi tó ń pè lẹ́lẹ́bọ wípé ọ̀ ṣe ẹ̀sìn Allah àfi ká pa wọ́n, ṣé ẹ gbọ́ lórí burúkú ni wọ́n? Mùsùlùmí bíi mùsùlùmí àwọn Haúsá tí ò bá wọn ṣe ẹ̀sìn ìpànìyàn, ẹlẹ́bọ náà ló pè wọ́n. Ẹ̀rọ tí tó olórí burúkú ìsọ́gbọ́n fún pa Abíọ́lá ni olórí burúkú. Nígbà tí àṣetánì Sókótó pàṣẹ fún Babangida pé àná lẹ́sọ̀ yẹn náà gbọ́dọ̀ pọ̀ sí ọwọ́ Yorùbá. Ní ìtawà gbọ́njú yìí, kò sẹ́ni tó fowó gbé ẹ̀sìn ànábì kan tó Ẹ̀mùké Mọ̀ṣúdù Abíọ́lá. Ẹ̀sìn yẹn ti fọ́ pátápátá. Abíọ́lá ló fowó gbé dìde. Ó náwó across Nigeria fún ẹ̀sìn mùsùlùmí.
Àti ẹ̀gbọ́n kó da Bíbélì sómi, àti gbọ́ kó da Bíbélì sómi nígbà kan.
Kò sára tí ó dà tán lórí ẹ̀sìn mùsùlùmí. Gbogbo báwọn mùsùlùmí ṣe ń lọ sí jọ̀mọ́ ní Sunday Sunday, Abíọ́lá ló dá lẹ̀. Ó ní ọjọ́ Sunday tó ń kọ́ ọmọ ẹ̀ lọ sí church yẹn, ẹni náà bẹ̀rẹ̀ sí ṣe àsàlátù ní Sunday, kọ́ ọmọ ẹgbẹ́ máa rí bi lọ. Iṣẹ́ Abíọ́lá ni. Nítorí pé ó fẹ́ gbàgbára mọ́ àwọn ọmọ ọ̀padà fódíò lọ́wọ́ ìran Fúlàní àṣetánì. Ọ̀nà gbọ́dọ̀ gbàgbára fún un, ń ṣe lọ pa á. Nígbà tó wá ń bèrè pé kí ló dé tẹ́ ẹ pa á, ṣe bí mùsùlùmí bíi tiyín ni? Ṣé ẹ gbọ́ ohun táwọn olórí burúkú tí Ṣàngó máa padà tí wọ́n sọ? Wọ́n ní Abíọ́lá múmi ní Yorùbá káfìrí ni. Bọ́bá ti fẹ́ pààyàn
Ṣàngó ló máa pa wọ́n.
Bọ́bá ti fẹ́ pààyàn ló máa pè lẹ́lẹ́bọ. Wọ́n pa gbẹ̀gbàgbọ́, wọ́n pa mùsùlùmí tí ò bá lè bá wọn yọ bẹ́ẹ̀, wọ́n pa oníṣẹ̀ṣe, wọ́n pa ìyá Ọ̀ṣun. Olórí burúkú ni Ṣàngó ni ó pa wọn.
Àṣẹ.
Sàṣà mi, ìdí tí Ṣàngó máa fi pa wọ́n rèé. Máa sọ mùsùlùmí tó o bá ṣe ẹ̀sìn mùsùlùmí ẹ báwa Yorùbá ṣe ń ṣe, èsì ló ń lọ jáàná mọ̀rẹ́lẹ̀ rẹ̀, ọdún apáàdì ló lọ. Ìdí rẹ̀ o, ànábì Mọ̀mọ́dù ti wá sàlàládì wa sálámọ́ kì í mẹ̀jẹ̀ èso afẹ́fẹ́
Títí wá tí ilẹ̀ Oòduà wá.
Àwa kì í mẹ̀jẹ̀. Ànábì Mọ̀mọ́dù ti wá kì í mẹ̀jẹ̀, èso afẹ́fẹ́ orí bíbẹ́ ṣe. Àṣetánì tí àwọn Sókótó tí wọ́n ń sìn ló mẹ̀jẹ̀. Ìyẹn ló ṣe rọrùn fún wa láti rẹ èèyàn lọ́rùn mọ́lẹ̀, kọ́ dún nípò fún bí ewúrẹ́.
Ó ga o.
Wọ́n á dẹ̀ wá ṣe Allahu Akbar, á borúkọ ànábì Mọ̀mọ́dù jẹ́ kó tó dúgbò ènìyàn. They are not Muslims, they are terrorists. Ìyẹn mo sọ wípé láti wákàtí yìí lọ, ó bá àjọ onígbàgbọ́, ó bá àjọ onímọ̀lé, tó bá ń pe ìran àwa Yorùbá ní ẹlẹ́bọ, kẹ́ ẹ bá ríbi pa wá, tẹ́ ẹ bá ń pè wá ní káfẹ́rì, kẹ́ ẹ bá ríbi pa wá, ṣọ̀pọ̀lọ́ ló máa pa gbogbo yín dànù.
Àṣẹ.
Ṣọ̀pọ̀lọ́ ló máa pa gbogbo àfàtẹ́rì, ṣọ̀pọ̀lọ́ ló máa pa, àrà ló máa sọ̀pà wọn.
Àṣẹ.
Torí ọ̀sìn lọ́nà àlàáfíà, wọ́n wá jagun gbalẹ̀, wọ́n fẹ̀sìn bojú ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbà lórí mọ́ wa lọ́wọ́. Ọ̀dàlẹ̀ ni wọ́n, àfọ̀jàfọkàn tàn wọ́n, ó fẹ̀yìn tì wọ́n, ó gbójúlé wọn, àwọn náà pa apààyàn ni wọ́n.
Àwọn ló tún bá. Àwọn olóde wá fọ́nká sílẹ̀ Oòduà lẹ́ni, àwọn olówó fọ́nká ń sìn tó ń ṣe wá sí ọ̀ràn kiri, tó ń ṣe wá sí òfò kiri.
Àmọ́ ṣá, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, gbogbo pátá ní Donald Trump ó pa torí terrorist wọn. List wọn dẹ̀ wà lọ́wọ́ Donald Trump, yóò pa wọ́n wọ̀n ní kùkàn. Ẹ fọkàn balẹ̀, bí ẹ ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ní bá tún pe àwa Yorùbá olórí burúkú wọn, nígbà tẹ́ ń bọ̀ Nàìjíríà, tẹ́ wá sọ pé ẹ fẹ́ lè pa àwọn ẹlẹ́bọ, ṣáàmù pé àwọn ìyá Ọ̀ṣun yẹn, ìyá tiwa yìí, àbá jálùfà mẹ́jọ, ó bá jẹ́ ìmáàmù 10, ìṣẹ̀ṣe náà fi dá ilẹ̀ Yorùbá. Ifá ló fi tẹ gbogbo ilẹ̀ Yorùbá dó.
Ẹ ò gbọ́, àwa tí ń bẹ kálù Kúránì tó bẹ àti ń bẹ kán tó bí Mọ̀mọ́dù. Àwa tí ń bẹ kí Bíbélì tó dé àti ń bẹ kán tó bí Jésù. Ifá náà fi tẹ ilẹ̀ Yorùbá dó. Bàbá ń bá yín ṣe gbàgbọ́, kì í ṣe kẹfọ́ gbárímú bá ń bá yín ṣe gbàgbọ́, kì í ṣẹ̀sìn wa, kì í ṣẹ̀sìn tọ́lọ́run fi tẹ̀lé ayé dó. Bàbá bá yín ṣẹ̀sìn Mùsùlùmí, àgbà ìlàlejò ni, kì í ṣẹ̀sìn tọ́lọ́run fi tẹ àwa dó. Àlùkùránì kan náà fi tẹ̀lé tiwa dó. Ifá àwọn alálẹ̀ ló tẹ̀lé Yorùbá dó. Ẹ ní ńlá ni wa lọ́wọ́. Trump àbáwá pín gbogbo ẹ̀yin bá fẹ́ má pànìyàn, ẹ lọ sí Sokoto, tàbí kẹ́ ẹ lọ sí Niger, tàbí kẹ́ ẹ lọ sí Futa Jallon, níbi tẹ́ ti ń bẹ́ra yín lórí. Bí a ṣe jẹ́ nìyẹn. Mo sọ bó tuntun sọ o, ìwọ ìbá gbógun ti eléégún, ọlọ́ṣun, olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ̀ Yorùbá. Àwa ọmọ wọn, ìran wọn ló ń gbógun tì. Ìjọ ẹnìkan bá tún ti lọ dúnkokò mọ̀yà ọlọ́ṣun àti ìgbàgbọ́ lẹ̀ Yorùbá àti mùsùlùmí òdodo lẹ̀ Yorùbá àtẹlẹsẹ̀ àbáláyé, a máa lọ kógun jarútọ̀ òní, torí ọ̀wọ́ ìran wa nìyẹn. Àlùkùránì kan náà fi tẹ́lẹ̀ wa o. Bí ẹ ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ náà ni ẹ ti ń gbọ́ láti bí wákàtí kan ó lé lẹ́nu bàbá wa Àwòṣàṣà Ayédèrè Tàlàbí, tí wọ́n ti bá wa sọ̀rọ̀ yànnàná nípa dídé bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ àti fún ìlọsíwájú ohun tá a gbé lọ́wọ́ tí í ṣe Oòduà Nation. Wọ́n ti bá wa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí àwọn ọmọ Usman Dan Fodio tí wọ́n ti kún ilẹ̀ Oòduà, tí wọ́n pe àwọn bàbá wa lẹ́lẹ́bọ, ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé pé Kùránì tó ń gbé lọ́wọ́ yẹn kọ́ ni wọ́n fi tẹ̀lẹ̀ wa dó, tí bàbá wa Àwòṣàṣà ti ṣàlàyé wípé nípa pé wọ́n fẹ́ pa wá ni wọ́n ṣe ń pè wá lẹ́lẹ́bọ, nítorí pé ilẹ̀ Oòduà ti ń bẹ kí Kùránì tó dé, ilẹ̀ Oòduà ti ń bẹ kí Bíbélì tó dé, nítorí pé àwọn bàbá wa ló gba àwọn ẹ̀sìn yìí lálejò. Ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lókè òkun, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Mo dẹ̀ fẹ́ kó tó di pé a fi ètò yìí, àdàgbà ètò yìí rọ̀, bàbá, màá fẹ́ kẹ́ ẹ gba gbogbo àwọn mùsùlùmí ọmọ Oòduà wa, kẹ́ ẹ bá wa gbà wọ́n níyànjú lórí bí gbogbo nǹkan ṣe ń lọ lórí ẹ̀sìn Usman Dan Fodio àti èyí tí ń bẹ lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún ìṣẹ́jú díẹ̀ bàbá, ká tó yọ̀ǹda yín lórí ètò yìí, ẹ bá wa gbà wọ́n lámọ̀ràn. Then bàbá wa,
Làákàyè pẹ̀tà lórí ìbéèrè tó
ẹ bá wa fi eléyìí kún bàbá, ẹ bá wa fi eléyìí kún. Olúwo tilẹ̀ Ìwó,
Olè.
Ìjẹ́ mọ̀ pé bàbá yìí náà dúró ní ìdúró láti máa gba àwọn ará àbíkílẹ̀ rí lórí ọ̀rọ̀ yẹn, ìwòye yìí lórí Olúwo pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ mo ń bọ̀. Ó yé mi. Ṣẹ́rí àkọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn tí bàbá ńlá bàbá wa Ọba Ṣàngó tó gbà wọlé láti orílẹ̀-èdè Mali, láti ọ̀dọ̀ King Mansa Musa, ẹ̀sìn àlàáfíà làwa gbà, ẹ̀sìn àlàáfíà ni mo sọ wípé ẹni tí kò bá ṣe ẹ̀sìn mùsùlùmí tirẹ̀ bí àwa Yorùbá, kò sí àlùjọ́nà tó fẹ́ lọ dáàdọ́ mọ̀ ní òkú. Nílẹ̀ Yorùbá tiwa, àtonígbàgbọ́ àti mùsùlùmí àtẹlẹsẹ̀ àbáláyé, ìgbé àlàáfíà là ń gbé, a ò gbálẹ̀ ẹnikẹ́ni, a lè fààyàn jà. Gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ ti kó ẹ̀rọ mérò, ẹ ti kó wèrè mẹ́gbẹ́. Gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo alálàáfíà, ẹ ti kó ẹ̀rọ mérò, ẹ ti kó wèrè mẹ́gbẹ́. Ṣètánì Sókótó apànìyàn ni o, terrorist ni o. Donald Trump ń wá ọ ti list ẹ̀ àti Gumi gẹ́gẹ́ bí terrorist. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ lọ yára yín ní ìtìjú o.
Bẹ́ẹ̀ bá sì ń kírun lẹ́yìn Ṣètánì Sókótó, ẹ̀ ń sọ fún àwa Yorùbá tó kù táàkì tẹ́lẹ̀sìn yín àtọ̀ ẹlẹ́sìn wípé ànábì tẹ̀yìn ń sìn, ànábì tí máa ń bẹ́ni lórí ni, ànábì tí máa ń dùnyàn níkọ̀ fún ni. Ń tẹ́ ẹ̀ sọ nìyẹn o. Torí náà, mo fẹ́ gbà yín níyànjú, ẹ padà lẹ́yìn Ṣètánì Sókótó, apànìyàn ni. Òun ló pàṣẹ tó fi pa MKO Abíọ́lá. Àwọn ìran babalàbà bẹ́ẹ̀ ló pa gbogbo mùsùlùmí òdodo ní ilẹ̀ òkè ọya, ilẹ̀ Haúsá. Mùjẹmùjẹlẹ kírun lẹ́yìn ẹ̀, ẹ padà mẹ́ẹ̀. Ààwẹ̀ tó ń bọ̀ yìí, bí Ṣètánì Sókótó tó bá tó sọ pé òun rí òṣùpá, ẹ má gbà fún ẹni kó lọ kírun tiẹ̀ lọ́tọ̀. Gbogbo ẹ tẹ́ bá gba àwẹ̀ lẹ́yìn Ṣètánì Sókótó terrorist tó pe àwọn tó ń pànìyàn ní warriors of Allah, ń tẹ́ jẹ́ kó yọ wà ní wípé apànìyàn ní Allah yín. Kẹ́ ẹ lè proof pé Allah tí àwa Yorùbá kì í mẹ̀jẹ̀, kò sí táwọn àforí fẹ́ ṣe. Ẹ má kírun lẹ́yìn Sultan of Sokoto mọ́, ẹ má kírun lẹ́yìn Gumi mọ́. Ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá, bó bá jẹ́ òkè Ìdànrè, òkè Ìdànrè, ẹ máa lọ wo ojú ọjọ́ ń bẹ̀, kẹ́ ẹ máa pàṣẹ ẹ̀sìn mùsùlùmí alálàáfíà àwa Yorùbá direct sí Saudi. Ẹ̀dẹ̀ lẹ́yìn Sultan of Sokoto, apààyàn ni o. Ó ló pàṣẹ tó fi pa Abíọ́lá, ó ló pàṣẹ tó fi pa gbogbo àwọn bàbá ẹ̀, ló pa gbogbo ìran mùsùlùmí nílẹ̀ Haúsá o. Tó bá ṣe ní Shehu of Borno tó gbà ọ́ lálejò nígbà tọwọ́ òkè ọya, òun ló ṣẹ́kù ní ọ̀ríjínà Haúsá. Gbogbo ìtókù ló ti pa níṣẹ̀dá látara òṣèlú, ọ̀pá oníṣẹ̀dá nípa ẹ̀sìn, ọ̀pá oníṣẹ̀dá. Ẹ̀dẹ̀ ìlọ́yìn Sultan of Sokoto is not a true Muslim, he's a land grabber. He's using the name of your holy prophet to perpetrate evil. That is why he's so blatantly stupid to say the terrorists that are killing people, giving Nigeria a bad name. That's why he called them warriors of Allah. Do you believe that? Ẹ láti prove pé mùsùlùmí tí yín, ànábì tí yín kò ṣe ti Sokoto tó ń pààyàn, apaláboyún, abẹ́ Kìrìsìtẹ́nì lórí, abẹ́ Muslim tó ṣe tiwọn lórí. Ẹ má kírun lẹ́yìn ẹ̀ mọ́. Gbogbo ẹ tẹ́ bá kírun lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọgbọ́n ọdún gbà wọ́n lẹ́yìn Sultan of Sokoto, ààwẹ̀ yín kò ní ládàá. Bí ẹ ṣe jẹ́ nìyẹn, olóòtú, ẹ ṣé.
Ẹ ṣeun, bàbá wa. Ìbéèrè kejì a máa fi di ọjọ́ míì nítorí àkókò wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa Ayédèrè Tàlàbí Eégún Mọ̀gájí. Ẹ̀yin ọmọ Oòduà, ọ̀rọ̀ lélẹ́yìí tẹ́ ti gbọ́ látẹ̀kan. Bàbá wa, àwọn èèyàn ní comment section, wọ́n ń kí yín, wọ́n ń kí yín wípé ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun o, pé Olódùmarè á máa bùkún yín, pé ẹ á túbọ̀ máa rí yín pẹ́ o. Àwọn èèyàn ń kí yín lábẹ́ comment section. Wọ́n dúpẹ́, wọ́n dúpẹ́ pẹ́ òkun pé inú wọn dùn láti rí yín lọ́jọ́ tòní. Àwọn èèyàn ń kí yín, bàbá wa Àwòrò Ṣàṣà Ayédèrè Tàlàbí Eégún Màgàjí. Ẹ ṣeun, bàbá wa. Ẹ̀yin olólùfẹ́ wa, a fẹ́ fún bàbá wa ní àsìkò láti yọ̀ǹda wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé àgbà ń tara bàbá bẹ̀, bí bàbá ṣe dàgbà tó, ẹ̀rí bí ara bàbá náà ṣe bó ṣe ṣe kóíkóí. A mọ̀ pé tá a bá ju bọ́ọ̀lù fún bàbá wa Àwòrò Ṣàṣà lórí fíìdì gan, bàbá fẹ́ lè score bọ́ọ̀lù gan fún ara wọn, torí pé ṣé rí nínú ìrìn àjò Oòduà Nation ní bàbá ó ní bíbá sọ pé àwọn irúnmọlẹ̀ yẹn, àwọn òòṣà yóò dẹ̀ pé inú ẹ̀yin àgbàlagbà yìí ó kó sínú yín láti sọ yín dọmọdé. A kò lè máa wò yín lójú pé àgbàrè, ṣùgbọ́n inú yẹn ó wà active gan tó ní agbára. Ẹ wo bàbá wa Akíntóyè, bàbá dìídì sọ ó nítorí Yorùbá Nation yìí ni o, ó lóun ló fún un lálàáfíà o tóun ò tí ì fi kú o. Ó tọ́ òun ò gbé nǹkan tóun gbé lọ́wọ́ yìí, tóun ò gbé lọ́wọ́, òun á ti lọ tipẹ́ o. Ẹ wo orú ọ̀rọ̀ yẹn, ẹ wo ẹ̀yin àgbà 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 àgbà, ẹ tún wo ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ṣe péré lórí media lẹ́nu, ẹ bẹ́ẹ̀ ṣe ṣe péré àbí bí ọmọ 40, 30 years. So iṣẹ́ tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ yìí, ó tún fi àwọn spirit kan tì wá tí ó máa gbé wa ró. Lágbára Elédùmarè, wọn ò ní padà lẹ́yìn wa.
Wọn ní padà lẹ́yìn yín lágbára Elédùmarè. Ilẹ̀ ìlérí wa, gbogbo wa la jọ máa débẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ wa, a ò ní rí ètò yìí báyìí lọ. Mo mọ̀ pé ó máa ṣe yín bíi pé ká má ti parí ẹ̀ ni, torí wípé ẹ̀yin tó wá ẹ dúró tì wá, ẹ̀ dẹ̀ wò wá, ẹ̀ dẹ̀ bá wa ṣí ètò wa. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú tẹ́ fi ń wò, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Bàbá wa Àwòrò Ṣàṣà Ayédèrè Tàlàbí, ẹ bá kí gbogbo ọmọ Oòduà pátápátá ní tilé tó kó tó di pé ẹ fi ìkànnì sílẹ̀. Ẹ bá dẹ̀ lóhun kan tàbí méjì tẹ́ fẹ́ bọ́ ọmọ kóòtù òjìrì sọ, kó tó di pé a fi àdàgbà ètò yìí rọ̀.
Ẹ ṣe, àròlé bàbá tẹ́ńtẹ́. Kíkí náà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ̀, kíkí náà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ̀. Ọjọ́ àbòkí rẹ̀ ti pẹ́ ní egún lẹ́yìn májàsọ́lá tọ̀sán tòru gbére bàbá mi ọlọ́run àwọ̀. Mo fẹ́ bá àkókò ìkí gbogbo àwọn jọ̀jọ́ àgbò lọ́sùgbà sórí platform rẹ tí mágbò rẹ rùwà. Àwọn followers rẹ pátá tó dúró tiẹ̀ gẹ́gẹ́ bí ọlá bàbá tí mọ́mọ́ yọ.
Ẹ ṣeun.
Mo kí gbogbo yín pátá tẹ́ ò fàrólé bàbá tẹ́ntẹ́n sílẹ̀.
Ẹ ṣeun.
Torí ẹni ẹrí inú rẹ̀, ẹrójú rẹ̀, ẹrágbẹ̀jú rẹ̀, ẹrí pọ́ ọmọ Yorùbá tàtà, ẹ̀dẹ̀ ṣùgbà rẹ̀.
Ṣeun, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun. Àròlé bàbá tẹ́ntẹ́n fans club, ẹ ṣeun.
Mo mọ̀ pé ẹni gbé mi wá bí
Ọlẹ́ lọ́gbọ̀n ẹ báwo, ẹ ṣeun.
Èdè gbọ̀gbà gbígbà tó yọ kí gbogbo yín o, kí gbogbo yín o, ẹ kú àdúró ti àròlé bàtẹ ẹ bá tẹ ilé rẹ o. Ń ṣe kí ẹ túbọ̀ máa fọwọ́ tì í gbígba ikẹ́ ṣe ń dáwọ́ ti lé, ẹ túbọ̀ máa dáwọ́ tẹ̀ ẹ́ bí ìgbà aláàmùdí ti ń dáwọ́ tẹ ògiri, ẹ túbọ̀ máa dáwọ́ tẹ àròlé tẹ́ntẹ́n ni o. Bí ògbóǹfò ọlọ́ṣàrá ń pèlò ògbóǹfò wọ́n ṣe ń dáwọ́ ti gbọ̀nà lórúkọ tó fa léya. Ẹ túbọ̀ bàbá mi dáwọ́ tẹ àròlé tẹ́ntẹ́n bí ìgbà obìnrin alágbèrè wọ́n ṣe máa dáwọ́ tẹ bàrà àdì ọgbà àṣẹ bá pé.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun.
Olódùmarè kò ní yá ẹ pẹ̀lú àwọn ìfẹ́ rẹ o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ajìjàgbara pátá, gbogbo ẹ̀yin ajìjàgbara pátá. Nígbà pé bá dárúkọ yín ní tó mi lè lò. Mo kí wa kú oríire o. Lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà lẹ́yìn májàsọ́lá, ajé wa dẹ̀yìn bọ̀, ajé wa dẹ̀yìn bọ̀. Torí náà kọ́ kí wa kú oríire. Ṣẹ́kí báyìí lẹ́yìn ọbẹ̀ ògì. Mo wá kí Professor Bánjí Akíntóyè, ẹ kú ìgbàlejò ọmọ yín o, bàbá sinimá ìgbẹ̀yìn. Ẹ jẹ́ kí n lè tún wá kíya mi kan o, kí n tó ṣẹnu mi róbó tó ṣẹ́ṣẹ́ ní dédé bíbí o.
Ìyá jagun nu, ìyá jagun.
Ìyá mi jagun jagun jagun.
Ìyá jagun, ìyá jagun nu, ìyá jagun nu.
Má pè mo bá yín lóye, mo pè yín lórúkọ o. Ìyàkú ìyàkú lẹ́yìn májàsọ́lá. Ìyá ẹgbẹ́ gbogbo ìjọba alẹ́ Yorùbá. Mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tẹ̀gbàtẹ̀gbà, mo kí yín tìjẹ̀bù tìjẹ̀bù. Ẹ kú àmójúbà ọmọ yín o. Ire o, ó dàbọ̀.
Ẹ ṣeun bàbá wa Àwòrò Ṣàṣà Táyédèrè Tàlàbí Eégún Mọ̀gàjí. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa, ẹ pẹ́ fún wa lágbára Elédùmarè. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin mọ̀ pé ẹ gbádùn ètò tòní, ẹ gbádùn ètò tòní torí pé bàbá wa tí a gbé wá lónìí, ikọ̀ gbòógì nínú àwọn àgbà tí wọ́n ń ṣiṣẹ́ fún ìlọsíwájú, ìtẹ̀síwájú, ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà òun la gbé wá. Bàbá wa Ayédèrè Tàlàbí, ẹ ṣé bàbá, a mọ̀ pé tá a bá tún pè yín lórí ìkànnì yìí, ẹ tún dá wa lóhùn, ẹ tún jẹ́ wa, ẹ tún dá wa lóhùn, ẹ tún jẹ́ wa lágbára Elédùmarè. A máa rí yín báwo, àjíǹde ara a máa jẹ́ fún yín lágbára ṣẹ̀dá ṣẹ̀dá. Bí ẹ bá pe ewé kan, ìgbà ewé ló máa jẹ́ lójú ọ̀rọ̀ yín o láṣẹ Elédùmarè. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, àwa náà la máa borí o, a máa dé ilẹ̀ ìlérí wa láṣẹ Elédùmarè. Bàbá wa, ẹ ṣé mo dúpẹ́. Ó dàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ Oòduà ní tilé toko, ẹ ṣé mo dúpẹ́ o, ó dàárọ̀. Ṣeun.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,